Ẹ káàsán. Gẹ́gẹ́ ní aago 2 lù. Èyí ni rédíò Alóore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM nílé iṣẹ́ ètò ìròyìn, àṣà, ìrìn àjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹkítẹ́rìàtì Agodi nílùú Ìbàdàn. Ìròyìn àgbáyé ni a mú wá fún yín. Orúkọ tèmi ni Adémọ́lá Ọlátúnjí. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú àwọn ìròyìn ọ̀hún. Gómìnà Mákindé rọ igbákejì rẹ̀ tuntun láti mú ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́kùn-ún-kúndùn. Gómìnà Mákindé ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sí Adéọjọ́, ó ṣàlàyé pé ìjọba yóò kópa nínú ètò ìsìnkú ìyá rẹ̀ tó papòdà. Mínísítà fún ọ̀rọ̀ eré ìdárayá ní ilẹ̀ wa Nàìjíríà gbóríyìn fún Super Falcons látàrí ìdíje tí wọ́n kópa nínú rẹ̀. Nílé òkèèrè, ilẹ̀ Amẹ́ríkà ṣèlérí ìpèsè oúnjẹ fún ogunlọ́gọ̀ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti rọ igbákejì rẹ̀ tuntun, Amòfin Abdulrahim Adébáyọ̀ Lawal, láti rí ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà ṣíṣe ìjọba rere fún àwọn ènìyàn ìpínlẹ̀ yìí. Gómìnà Mákindé ló pàrọwà náà ní kété tí Amòfin Adébáyọ̀ Lawal, ẹni tí í ṣe adájọ́ àgbà àti kọmíṣánná fún ètò ìdájọ́ tẹ́lẹ̀rí nípínlẹ̀ Ọ̀yọ́, tí ó sì tún jẹ́ alága tẹ́lẹ̀rí fún àjọ tó ń rí sí ètò ilégbèé tí a mọ̀ sí Housing Corporation nípínlẹ̀ yìí, níbi ìbúra eléyìí tí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́, Adájọ́ Munta Abímbọ́lá, ṣètò rẹ̀. Nígbà tí gómìnà ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ètò ìbúra fún igbákejì gómìnà tuntun tó wáyé ọ̀hún, rọ Amòfin Lawal láti mú ọ̀rọ̀ ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́kùnkúndùn kí ó sì ní lérò láti sin ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé wá ṣàfikún rẹ̀ pé àjọ tó ń rí sí ètò ilégbèé, àjọ OSROMA, àti iléeṣẹ́ tó ń rí sí ẹ̀ka ìdájọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ní igbákejì gómìnà yóò máa ṣe àmójútó wọn báyìí. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ètò ìbúra tó wáyé, igbákejì gómìnà nípínlẹ̀ yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà Mákindé fún mímú gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ nínú ètò ìdìbò sípò gómìnà tí yóò wáyé ní ọdún 2023. Amòfin Lawal jẹ́jẹ̀ẹ́ láti ṣàmúlò àǹfààní tó ní láti di igbákejì gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ tuntun pẹ̀lú ìlérí pé àjọṣepọ̀ tó gúnmọ́ yóò wà láàrin òun àti gómìnà Mákindé lójúnà gbígbé ìpínlẹ̀ Ọ̀yọ́ dé ibùdó rere. Wàyí o, gómìnà Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣàlàyé ìgbésí ayé rere tí Alhaja Aisatu Lárinre Adéọjọ́, ẹni tí í ṣe màmá adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP Alhaji Yekini Adéọjọ́, gbé lákòókò tó wà lókè èèpẹ̀. Gómìnà Mákindé sọ di mímọ̀ pé ó tó àkókò fún àwọn ọmọ pẹ̀lú ọmọ ọmọ olóògbé, ẹni tí ó papòdà lópin ọ̀sẹ̀ tí a lò kọjá tán ní ẹni ọdún 107 yìí ní 127, láti máa jó kí wọ́n sì máa yọ̀ nítorí pé màmá wọn gbé ìgbésí ayé rere nígbà ayé rẹ̀. Àtẹ̀jáde láti ọ̀dọ̀ ọ̀gá àgbà akọ̀ròyìn fún gómìnà Mákindé, ìyún ní Ọ̀gbẹ́ni Táíwò Àdìsá, ṣàlàyé rẹ̀ pé gómìnà pàbíyàbídùn àwọn ọ̀rọ̀ wọ̀nyí nígbà tí ó ṣe àbẹ̀wò sílé Alhaji Adéọjọ́ pẹ̀lú àwọn ènìyàn kàǹkà mìíràn nínú ìṣèjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ ìṣáájú rẹ̀, alága àjọ alálàájì nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀jọ̀gbọ́n Malik, ẹni tí ó ṣètò wáàsí kékeré níbi ètò náà, sọ di mímọ̀ pé Alhaja Aisatu Adéọjọ́ gbégbé ayé rere bí ó ṣe ti ṣe ohun mẹ́ta gbòógì tí Al-Quran ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìgbésí ayé rere. Alhaji Adéọjọ́ wá dúpẹ́ lọ́wọ́ gómìnà Mákindé fún àbẹ̀wò tó ṣe sí i. Ní báyìí ná, mínísítà fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti ìdàgbàsókè eré ìdárayá nílẹ̀ wa Nàìjíríà, Ọ̀nàrẹ́bù Sunday Dáre, ti gbóríyìn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù lóbìnrin nílẹ̀ yìí, ìyún ní Super Falcons, lẹ́yìn ìfigagbága tí ó wáyé ní alẹ́ àná pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù lóbìnrin tilẹ̀ Morocco níbi ìdíje tó kángun sí àṣekágbá tí àwọn obìnrin nílẹ̀ adúláwọ̀. Ọ̀nàrẹ́bù Dáre, ẹni tí ó gbóríyìn fún ikọ̀ Super Falcons nípa àìkáàárẹ̀ wọn bí wọ́n ṣe gba káàdì pupa méjì níbi ìfigagbága tó wáyé náà. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons tí wọ́n ti gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ọ̀hún nígbà mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ pàdánù sọ́wọ́ ilẹ̀ Morocco níbi bọ́ọ̀lù gólì wòmí kí n gbá sí ọ tí a mọ̀ sí pẹ́nátì 4-5 lẹ́yìn tí ìfigagbága tẹnubodò pẹ̀lú àmì ayò kọ̀ọ̀kan. Ikọ̀ Super Falcons yóò kojú ilẹ̀ Zambia ní ọjọ́ Ẹtì níbi ìfigagbága láti mọ ikọ̀ tí yóò ṣe ipò kẹta nínú ìdíje ilẹ̀ adúláwọ̀ tàwọn obìnrin ọ̀hún. Nílẹ̀ òkèèrè, ọ̀gá àgbà kan nílẹ̀ Amẹ́ríkà Samantha Power ti ṣèlérí owó tó lé díẹ̀ ní bílíọ̀nù 1 dọ́là láti ṣètò ìrànwọ́ fún ogunlọ́gọ̀ ilẹ̀ adúláwọ̀ lójúnà fífi òpin sí ìyàn tó ń wáyé níbẹ̀, tí ó sì rọ àwọn orílẹ̀-èdè àgbáyé yòókù pẹ̀lú ilẹ̀ China láti ṣètò bí oúnjẹ yóò ṣe pọ̀ yanturu látàrí ìkọlù tí Russia ṣe sí ilẹ̀ Ukraine. Samantha Power ṣàlàyé nínú àtẹ̀jáde pé ogun àti bí ojú ọjọ́ ṣe ń yí padà ló ń ṣe okùnfà bí ọ̀wọ́ngógó oúnjẹ ṣe ń bá àwọn orílẹ̀-èdè àgbáyé fínra lẹ́yìn bí àjàkálẹ̀ àrùn kòrónà ṣe mú èbò ẹ̀yìn bá ìlọsíwájú tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀rí ní ọdún 10 sẹ́yìn. Ó ṣe lálàyé síwájú pé ìyàn náà ń ṣe àkóbá fún tó lóòrìn fún àwọn orílẹ̀-èdè bíi Somalia, Ethiopia àti Kenya nílẹ̀ adúláwọ̀, pẹ̀lú àfikún pé àbẹ̀wò sí orílẹ̀-èdè Kenya lópin ọ̀sẹ̀ tó kọjá ṣàfihàn rẹ̀ pé ó kéré tán àwọn ọmọdé tó lé ní 1,000 níye ni wọ́n ti gbẹ́mìí mì látàrí ìyàn tó ń bá ilẹ̀ Kenya ọ̀hún fínra. Níbí òun ni láti máa ṣẹ́rí padà nínú ìròyìn wa ti àgbáyé ti ọ̀sán òní, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ ká tún gbọ́ àwọn kókó tó súyọ nínú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Gómìnà Mákindé rọ igbákejì rẹ̀ tuntun ìyún ní Amòfin Báyọ̀ Lawal láti mú ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́kùnkúndùn. Àtúnmúwá fún yín pé Gómìnà Mákindé ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sí Adéọjọ́, ó ṣàlàyé pé ìjọba yóò kópa nínú ètò ìsìnkú ìyá rẹ̀ tó papòdà. Lẹ́ka eré ìdárayá, mínísítà fún ọ̀rọ̀ eré ìdárayá àti ọ̀rọ̀ ọ̀dọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà gbóríyìn fún ikọ̀ Super Falcons látàrí ìdíje tí wọ́n kópa nínú rẹ̀ tí ó wáyé ní àṣálẹ́ àná. Wàyí ò nílé òkèèrè, ilẹ̀ Amẹ́ríkà ṣèlérí ìpèsè oúnjẹ fún ogunlọ́gọ̀ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ tí ebi ọ̀jẹ̀jà fọwọ́mẹ́kẹ́ tó ń bá wọn fínra níbẹ̀. Báyìí ó ní àmú ìròyìn àgbáyé tí ọ̀sán yìí wá sí òpin. Ẹ pàdé wa ní ọ̀la fún ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn. Títí di ọlọ́run, ẹ ṣeun tẹ̀ǹtẹ̀ ti gbọ́ wa ní ìkànnì rédíò Alóore. Orúkọ mi ni Adémọ́lá Ọlátúnjí. Ó dàárọ̀.
Ọgbà tí àṣẹ jiná lóde ìrànjẹ́ làwọn aláṣẹ jókòó tì tí wọ́n fẹ́ máa jẹ. Ọba ni wọ́n ṣe gàyà díẹ̀ ná. Ìlú ló láṣẹ, ẹjẹ́ ìlú ó jẹun náà. Ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògeere. LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wọ̀ ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó pójú owó. Iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààbò tó dájú òun ohun amáyédẹrùn ní ṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ. Òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa. Ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé, táṣeyọrí yìí ó sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò. Pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán kọ́. Àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọrírì gbogbo àwọn aláṣẹ. Gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa, oòrùn tó kù lókè yìí ó táṣọ gbẹ.
Iléeṣẹ́ ètò ìròyìn, àṣà òun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde.
SafeMusicList.com, royalty free music.
Good afternoon. This is Alori Radio transmitting from the GSM studio at the Ministry of Information, Culture and Tourism Secretariat, Agodi, Ibadan. This is the World News. I am Eneo Asukwo. First, the highlight. Makinde charges new deputy governor to put state's interest first. Makinde visits Adeojo, says government will participate in late mom's burial. Sports Minister salutes gallant Falcons following their recent match. And on the foreign scene, U.S. promises to feed Horn of Africa, urges others to help. Now the news in details. Oyo State Governor Seyi Makinde has charged the Deputy Governor of the state, Barrister Abdurrahim Adebayo Lawal, to seize position as a responsibility to deliver good governance to the people of Oyo State. The governor gave this charge shortly after Barrister Lawal A former Oyo State Attorney General and Commissioner for Justice, as well as the immediate past chairman of the state's Housing Corporation, took an oath of office administered by the Chief Judge of the state, Honorable Justice Bunta Abimbola. The governor, while speaking at the swearing-in ceremony held at the Executive Chamber of the Governor's Office, Secretariat, Ibadan, admonished the new deputy governor to put the interest of the state first and serve the state diligently in his new capacity. He added that the Housing Corporation, Oyo State Road Maintenance Agency, and the Ministry of Justice will be under the supervision of the new deputy governor. While speaking to newsmen shortly after the swearing-in ceremony, the new deputy governor appreciated Governor Makinde for nominating him as his running mate for the 2023 governorship election, saying that his debt of gratitude is limitless. He vowed not to abuse the privilege given to him as deputy governor, as the position of the deputy governor is meant to advise and assist the governor of the state and a trust to the constitution and the governor of the state. Meanwhile, Oyo State Governor Seyi Makinde says the life of the late Alhaja Aishatu Adeojo, the mother of People's Democratic Party leader Alhaji Yekini Adeojo, deserves to be celebrated because it was a fulfilled life. He maintained that it was time for the children and grandchildren of Mama, who died last weekend, aged 127 years old, to rejoice and celebrate because she left a great legacy, adding that her death has brought an opportunity to celebrate her life. A statement by the Chief Press Secretary to the Governor, Taiwo Adisa, indicated that the governor stated this when he visited the Ibadan home of Alhaji Adeojo alongside a number of dignitaries in the state. Speaking earlier, chairman of the State Pilgrims Board, Muslim Wing, Professor Malik, who conducted a brief sermon, said that Alhaji Aishatu Adeojo led a good life, having fulfilled the three major things the Holy Quran defines as evidence of good life. While thanking Governor Makinde for finding time to pay the condolence visit, Alhaji Adeojo said that Mama had premonitions of her death and left instructions on what should be done after her demise. In another development, Minister of Youth and Sports Development, Honorable Sunday Dare, has saluted the gallant and spirited play of Nigeria's Super Falcons after their game against the Moroccan female team in the second semi-finals of the African Women's Cup of Nations. Honorable Dare, who praised the team for their resilience, character, and doggedness in spite of the red cards given to them, added that they displayed the never say die attitude of true Nigerians. The nine times champions bowed out gallantly with pride, losing 4-5 on penalties to host Morocco after playing majority of the game with nine players as midfielder Alimatu Ayinde and striker Rashidat Ajibade were given the marching order for dangerous play. The Super Falcons is to square up with the Shepolopolo of Zambia on Friday, July 22nd in the third place match of the tournament. And on the foreign scene, United States aid chief Samantha Power have promised $1.18 billion to help avert famine in the Horn of Africa and urged other nations, including China, to do more to fight a food crisis aggravated by Russia's invasion of Ukraine. Samantha made a statement at the Center for Strategic and International Studies, adding that the war as well as climate change was worsening hunger around the world just after a decade of progress had been obliterated by the COVID pandemic. She said the situation was especially dire in turbulent Somalia, conflict Ethiopia and Kenya, which is forecast to experience its fifth straight drought later this year. Announcing a visit to Kenya this weekend, Power said that at least 1,103 children there are known to have died. Some 7 million others children are severely malnourished. And that ends the world news. Once again, the highlights. Makinde charges new deputy governor to put state interest first. Makinde visit Adeojo, says government will participate in late mom's burial. Sports minister salutes gallant Falcons following their recent match. And on the foreign scene, the United States of America promises to feed Horn of Africa, urges others to help. Don't forget you can follow us on all social media platforms, on Facebook at Alóore Radio, on YouTube at Alóore Radio, or you visit our website on www.aloreradio.com.
Or you can also download our application via the Google Play Store by searching for Alóore Radio. You can also give us a call on 09039853731. I take that again, 09039853731. Once again, I am Eneo Asuko. Thanks for listening and have a good day.
SafeMusicList.com.